Bá fi já sí pé ìyá Onítìrí òun ló declare Yorùbá Nation, ìkà ni yín o. Tó bá fi lọ já sí pé ẹ̀yin lẹ declare Yorùbá Nation, ìkà ni yín o. Ẹ fẹ́ ṣe àkóbá fún gbogbo ẹni tí ó mọ̀ nípa ọ̀nà tẹ́ ẹ gbà declare Yorùbá Nation illegally. Tó bá fi já sí pé ìyá Onítìrí òun ló declare Yorùbá Nation, ìkà ni yín o. Tó bá fi lọ já sí pé ẹ̀yin lẹ declare Yorùbá Nation, ìkà ni yín o. Ẹ fẹ́ ṣe àkóbá fún gbogbo ẹni tí ó mọ̀ nípa ọ̀nà tẹ́ ẹ gbà declare Yorùbá Nation illegally, ìkà ni yín. This is my disclaimer on declaration of Yoruba Nation in Ibadan. I, Comrade Abdulhakeem Amafi Oladogba, am not aware of declaring Yoruba Nation in Ibadan. So, and I was not informed. I was not informed. So, Olóyè Sunday Igboho, Professor Banji Akintoye, wọn à lè fẹ́ gbé ìgbésẹ̀ kan kán má pe irú wa yìí. Ní táwa yóò bá fi mọ̀ sí bá ṣe declare Yorùbá Nation nìbàdàn, ó túmọ̀ sí pé Olóyè Sunday Igboho kọ́ ló declare Yorùbá Nation nìbàdàn. Ó túmọ̀ sí pé bàbá Professor Banji Akintoye kọ́ ni wọ́n declare Yorùbá Nation nìbàdàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ declare Yorùbá Nation nìbàdàn, ìkà ni yín o, ìkà ni yín. Ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́sì jẹ́, ìkà ni yín. Ẹ wo condition tó ọmọ Adéyẹmọ wà láti ẹjọ́ yìí. Ṣé ẹ fẹ́ fi kún ìnira ọmọ Adéyẹmọ ni, àbẹ́ ẹ fẹ́ fi kún ìdẹ̀kùn tí ń bẹ fún ọmọ Adéyẹmọ? Gbogbo nǹkan lọ́la kò. Àwa ń pèpè fún Yorùbá Nation pẹ̀lú ìnira tí Buhari fi ń kàn wá, ìnira tí ìjọba Nàìjíríà fi ń kàn wá ló jẹ́ ká máa pèpè bí wọ́n ṣe ń pa àwọn ọmọ wa, tí wọ́n rape àwọn àǹtí wa, tí wọ́n ń gba oko àwọn àgbẹ̀ wa. Ilẹ̀ Yorùbá làwa àjà fúnra wa. Táwọn Yorùbá bá sì sọ pé àwọn ọ̀fẹ́ kò sí ní tá a fẹ́ ṣe, á kàwọ́ kò ní, á stop fún tá á stop Yorùbá, torí pé kì í ṣe bàbá wa, kì í ṣe àwọn family wa la fẹ́ gba Yorùbá Nation fún. A fẹ́ à ń béèrè Yorùbá Nation, ó jẹ́ ẹ̀tọ́ fún gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá. So tí gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá wọ́n bá lọ́wọ́ tó bá láwọn ọ̀fẹ́, so kí ni wàhálà yìí ti wá? Kí ni wàhálà yìí ti wá? Fún àwọn kan láti kóra wọn jọ, fún àwọn kan láti kóra wọn jọ, àwọn kan tá a mọ̀, àwọn kan tá a mọ̀, torí àwọn tí wọ́n lọ, àwọn tó lọ béèrè, tí wọ́n lọ ń claim pé Yorùbá Nation làwọn, èmi ò rò pé ọmọ Yorùbá Nation ni wọ́n o. Torí àwọn tá à ń béèrè Yorùbá Nation látọjọ́ tó ti pẹ́, orí wa pé professor ń bẹ láàrin wa, doctor ń bẹ láàrin wa, kódà ẹni tí ò kàwé, ọkà ọpọlọ, ọkà làákàyè. A mọ ẹni tó fi sọ àti ọ̀nà tí òfin là kalẹ̀ fún wa tá a fi lè béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba. It's not an illegal way láti lọ hijack radio station. It's not an illegal way láti sọ pé a fẹ́ hijack ilé ìjọba. We know the procedure, we know the protocol. So èmi ò bá wọn lọ́wọ́ sí bí wọ́n ṣe lọ declare Yorùbá Nation nìbàdàn o, àti ní anywhere tí wọ́n bá ti ń declare Yorùbá Nation báyìí, èmi ò bá wọn lọ́wọ́ sí, mi sì ní bá wọn lọ́wọ́ sí. Ọmọ akínní nínú ẹ tí ń béèrè, tí ń pèpè fún Yorùbá Nation láti ìpìlẹ̀, ó ní mọ́ wà. Mi ń lè sọ, mi kò wá ní dìsìn kí wọ́n á sọ pé mi ò sínú wọn mọ́, mọ́ wà nínú wọn. Ìnira tí sì ń kan gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ní Nàìjíríà, ó jẹ́ ká máa béèrè fún ẹ̀tọ́ wa sí ni, ó sì ń bẹ nínú òfin. Ṣùgbọ́n èmi ò bá wọn mọ mẹ̀tọ́ mi, mi ń bá wọn lọ́wọ́ sí àwọn tí wọ́n lọ declare Yorùbá Nation o, torí pé gbogbo nǹkan lọ́la kó o, gbogbo nǹkan lọ́la kó o. Olóyè Sunday Igboho kò sì mọ̀ sí, kò bá wọn lọ́wọ́ sí. Professor Banji Akíntóyè kò mọ̀ sí, kò bá wọn lọ́wọ́ sí. Ẹni ó bá dẹ̀ sọ pé a mọ̀ sí conversation tá a jọ make tá a fi mọ̀ sí, kó present ẹ̀. Ẹni ó bá là mọ̀ sí evidence tá a fi wà wí ẹ̀, tá a fi mọ̀ sí bá ṣe lọ declare, kí wọ́n present ẹ̀ ibi tá a ti jọ ṣe meeting, bóyá lórí media ni, Bóyá lórí calls ni, bóyá physically ni, ibi àtijọ́ jókòó tàbí messages tí wọ́n fi ránṣẹ́ sí wa tá a fi mọ̀ sí pé àjọ mọ̀ sí. Mo ń sọ eléyìí kì í ṣe títí bẹ̀rù pé bóyá mò ń bẹ̀rù ìjọba, mò ń bẹ̀rù ẹnì kankan o. Ọlọ́run nìkan lọ́ba tó tó bẹ̀rù. Ntọ́jẹ́ ẹ̀tọ́ mi ni mò ń béèrè, ṣùgbọ́n mi wà ní béèrè ẹ̀tọ́ mi lọ́nà tó lòdì sí òfin. Èmi ò ní béèrè ẹ̀tọ́ mi kí n ní ká lọ ká kó ba kákàdá ká lọ gba radio station o. Èmi ò sí nù yẹn. Àáfàá ni mí, mo dẹ̀ kàwé níwọ̀nba, mo mọ tó tú mi, mo mọ tó dè mí. Tẹ́ ẹ bá wá rí èèyàn kan tó support, tó jẹ́ pé òun ló kó àwọn èèyàn yìí jọ, tó ní ká lọ gbalé ìjọba, ká lọ gba radio station láàkó, nírú àkó tá a wà yìí, nírú àkó tá a wà yìí, ọ̀tá wa nírú ẹni bẹ́ẹ̀ o. Ọ̀tá wa nírú ẹni bẹ́ẹ̀. Ọ̀tá Ìgbòho ni, ọ̀tá Professor Banji Akíntóyè ni, ọ̀tá gbogbo àwọn tá à ń béèrè Yorùbá Nation ni, torí pé ó fẹ́ fi àkóbá títí ẹ̀ kóbá títí wa ni. Ó fẹ́ ká jìyà ìmọ̀dí, àwọn ò sì ní bá wọn jìyà ìmọ̀dí láéláé. Ẹni ọba ṣẹ̀, òun náà ni kó dá jìyà rẹ̀. Àwọn ọba wọn sí ń bẹ̀ o, a sì bá wọn dá sírù nǹkan báyẹn, a sì ní bá wọn dá sírù ẹ̀ láéláé. Ẹni tí wọ́n bá mú ká béèrè ta lọ́rán àtọ̀hún àtàtàrán wọn, ẹjọ́ tíjọba bá fẹ́ bá wọn ṣe, ká bá wọn ṣe. Country lọ́la fẹ́ gbà, ìlú lọ́la fẹ́ gbà náà, orílẹ̀-èdè la fẹ́ gbà. A fẹ́ gbà fún family wa ni? Ṣé táwọn èèyàn la fẹ́ gbà fún? Àwọn tá a fẹ́ gbà fún, tí wọ́n bá ti ní àwọn ọ̀fẹ́, ẹ dákun, kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Sáwà nìkan ni yà ń jẹ ni? Ṣé yà ń jẹ mí ni? Ṣé yà ń jẹ mí ni? Tí ò bá sí nǹkan kan lábẹ́ ń tá a la fẹ́ gbà fún àwọn èèyàn wa, táwọn èèyàn wa bá ti káwọ́ gbéra tán láwọn ọ̀fẹ́, àwa náà ẹ rí i pé mo ti ṣe program lórí ọ̀rọ̀ Yorùbá Nation tipẹ́. Torí ìdí eléyìí, disclaimer tèmi leléyìí, èmi ò bá wọn mi ń wà wí ẹ̀mí sì bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ hijacking of radio station and declaration of Yorùbá Nation now. Salaam alaikum warahmatullahi wabarakatuh.